Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó má yọká o, ojúmọ́ ire ni. Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó má yọká o, ojúmọ́ ire ni. Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ ire ni. Ojúmọ́ ire ló mọ́ gbogbo kó wá wa lónìí o. Ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìdùnnú, tẹ̀ríntayọ̀. Mo máa ń sọ pé ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn lọ sóde ìbànújẹ́. Àtèmi àti ẹ lówùúrọ̀ yìí, àní bá wọn lọ sóde ìbànújẹ́. Ọkọ̀ tí ń kóni láyé, tí ń kóni lọ sájùlé ọ̀run, tèmi tiẹ̀, tẹbí tará, àní bá wọn wọ̀ ọ́ lówùúrọ̀ yìí. Ìbà Elédùmarè ọba tó tún jẹ́ kó ṣeé ṣe. Àyọ̀ká òní ń kí yín lówùúrọ̀ yìí wípé ẹ káàárọ̀. Èmi ọmọ onílé Balógun ní Kìrun Àgùnbẹ́, mò ń sọ wípé ẹ kú ìfọmọnìyàn ṣe. Ọmọ ológo tó ń ṣèṣì nínú ìran ológo tí gbogbo yín ń pè ní Ìyáàfin ló ń sọ pé ẹ káàárọ̀. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń gbọ́ èdè adúláwọ̀ ní gbogbo ibi tẹ́ ẹ láǹfààní láti wà lórí ètò lówùúrọ̀ yìí, ẹ jọ̀wọ́ ẹ yá mi létí yín, ẹ jẹ́ ká fi gbéyàwó ọ̀rọ̀, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan ní ìṣẹ́jú péréte yìí. Kí ni ta fẹ́ gbéyẹ̀wò lówùúrọ̀ yìí? Mo pè é ní àlejò lowó. Àlejò lowó. Bẹ́ẹ̀ ni, àlejò lowó. Tí àlejò bá wá báyàn, bó pẹ́ bóyá á lọ ni. Oríṣiríṣi ọ̀nà làlejò fi máa ń gbà wá bá ni. Owó, ohun tá a wò, tá a wó, tá a wó palẹ̀. Àlejò lowó. Ọ̀pọ̀ ènìyàn wọ́n á ní ọwọ́ ẹ̀ jí sájé, ọwọ́ ẹ̀ jí sówó. Àlejò tí ẹ tètè wá bá ni. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ bí 40 ọdún tó ti kọ́lé. Ọ̀pọ̀ kẹ̀dẹ̀rẹ́ ó ti wà ní bóyá 160, 90 jù bẹ́ẹ̀ lọ, débi pé wọn ò ní bá a ṣe wáyé páàrí láàrin tá a wáyé wáyé la máa yé. Ṣùgbọ́n ọ̀pọ̀ ń sáré kọjá kádàrá. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ralẹ̀. Àkókò ayé. Ọ̀pọ̀ ní irunmú lowó kò ṣeé fàtu. Ọ̀pọ̀ á tún ní gbogbo gbòǹgbò ìkorò ńkọ́, owó ni. Kẹ̀kẹ́ ìhìnrere ńkọ́, owó ni. Tí a bá wá wo gbogbo ohun tí mo sọ yìí, ẹ rí wípé ohun tá a fẹ́ ṣe láìsí owó kò ṣeé ṣe. Ṣùgbọ́n ṣé wá yẹ ká sáré kọjá kádàrá ni torí pé a fẹ́ lówó? Ṣé torí owó ká fi èní ba ọ̀la wa jẹ́ ni? Ìgbà tó dé lonígbà ń lò, ìgbà lówó yìí. A ní mo fẹ́ lówó bíi lágbájá, mo fẹ́ lówó bíi lágbájá, mo fẹ́ lówó bíi lágbájá. Bówó ṣe jẹ́ àlejò tó, wọ́n ní ohun tá a bá ṣiṣẹ́ fún ní ń pẹ́ lọ́wọ́ ẹni. Apálára, ìgúnpá niyè kan. Ìyáàfin lálejò lówó, ó wá jókòó sínú ilé, ò ń retí, ó tàgùrọ̀ lọ́fà, ó ṣẹ́gi ní kẹ́sẹ́, ó gbẹ́nu sókè, ó fẹ́ mu ṣọ̀fẹ́ ló ń roni. Iṣẹ́ wo gan ló ṣe tálejò yìí fi fẹ́ wá ẹ wá? Ẹ rí pé ẹlòmíràn ní, ah, mo fẹ́ lọ bá lágbájá lálẹ́, mo fẹ́ lọ bá, mo fẹ́ lọ kí i. Ìwà ẹ̀ dáa ni. Àlejò tó bá wá kí ẹ nílé, tó pẹ́ nínú ilé ẹ, á jẹ́ pé wà ẹ dáa sí ni. Ọ̀pọ̀, ẹ jẹ́ ká wò ó báyìí. Ọ̀pọ̀ bímọ, ìyọkọ ẹ lóṣù 3, Wọ́n á fẹ́ lọ lóṣù kẹrin, wọ́n á máa sunkún. Ìmíì láàárín ọ̀sẹ̀ kan, wọ́n á ní kí ìyá ẹ̀ máa lọ. Tí ìwà ìyàwó ọmọ bá dáa, ìyá ọkọ á jókòó tàbí ìyá ẹ̀gbọ́n á bá tọ́jú ẹ̀. Bó ṣe rí sówó náà nìyẹn. Ohun tó ṣiṣẹ́ jìyà fún tó bẹ́ẹ̀ lálejò, wàá rí pé wàá roko mọ́, wàá ṣe nǹkan mọ́. Irú àwọn tó ní àlejò owó tí búrùjí yìí wà lọ́wọ́ wọn tó ń ṣiṣẹ́ lọ́nà tó mọ́, ẹ rí pé ìmòye wọn á máa wọ̀ sí pé báwo ni mo ṣe lè mú eléyìí tó fi lè di eléyìí. Tálejò owó bá báwọ̀ báyìí, kí ni tó fẹ́ ṣe? Ohun tó jìyà fún kò lè pẹ́ ẹ̀. Ohun tó kàn mú lójú ọ̀nà tó ní wá jẹ́ kí n rí ẹ, kò lè bá ní dalẹ̀. Àlejò yìí, a ní láti tẹpá mọ́ṣẹ́. Bọ̀dá, sìstá, àbúrò, ó mà ṣe o. Àwọn bàbá wa wọ́n ń ṣiṣẹ́ takuntakun, ọ̀nà ọ̀la wọn gbogbo wa la máa mọ̀. Ṣùgbọ́n lóde tá a wà yìí, yahoo, yahoo plus, a wá rí ọmọ ọdún 18 tó ń ra ọkọ̀ bọ̀gìnì lọ fún ìyá ẹ̀. Ọmọ ẹ̀ ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé. Ẹ rójú olè ẹ mú. Ọ̀pọ̀ ilé lè ní yahoo plus, wọ́n wá ń gbé ọmọ, wọ́n ń ṣògùn owó. Ṣérú àlejò owó tá à ń sọ leléyìí ni? Ohun tá a bá jìyà fún kì í pẹ́ lọ́wọ́ ẹni. Kí ni ìpìlẹ̀ ọlà ẹ? Ó fẹ́ẹ̀ gbomijé lójú mi tí n bá rí ọ̀pọ̀lọpọ̀ bí àwọn ènìyàn ṣe ń sáré kọjá kádàrá nítorí owó. Ìbùkún Olúwa ló mú ní là láì fi làálàá kún. Tí a bá jókòó, tí àlejò owó yìí bá wọlé ní ọ̀nà tó tọ́, ẹ rí wípé òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà á sàn ju tútù tó ní ìnira nú lọ. Níwọ̀nba tó o ní, wàá sùn, wàá fọrun. Ṣùgbọ́n àwọn tó tẹ́ ẹ ní ọ̀nà tí ò yẹ kó tẹ́ ẹ, ẹ rí wípé àkókò ayé, ìlà kòókò jọ̀ǹjọ̀ǹ ló máa fẹ́ pa ọ̀pọ̀. Nítorí pé kí ni àlejò tí wọ́n ní yìí kì í ṣe tí wọ́n lè sọ pé mo tó tán láti gbà á lálejò. Ìwọ bọ̀dá tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí, ẹ jẹ́ aṣọ ṣe. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ralẹ̀. Ó wá torí ẹ̀ ó lọ ń tẹ̀ ń dì í. Ó ní ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. Bó bá ṣe ní ìyẹn náà ni mo ṣe fẹ́ bá wọn ní. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Jọ̀ọ́, mò ń bẹ̀ lówùúrọ̀ yìí ni wípé nínú Kristi ni èrè ńlá wà. Ó ní ká tètè wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀. Gbogbo nǹkan yòókù, owó ni o, àlàáfíà ni o, ọrọ̀ ni o, gbogbo ẹ̀ Olúwa máa fi fún wa. Èrè kí ló jẹ́ fún ìwọ tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí? Sìstá, bọ̀dá, àbúrò, ìránṣẹ́ Ọlọ́run, aya ìránṣẹ́ Ọlọ́run tó jèrè gbogbo ayé yìí tó wá sọ ẹ̀mí rẹ̀ nù. A ní sọ ẹ̀mí wa nù lórúkọ Jésù o. Bá a gúnyán nínú odó, bá a sebẹ̀ nínú èpo ẹ̀pà, ká kẹ́yìn sọ́wọ́ ọ̀tún, ká kẹ́yìn sọ́wọ́ òsì, ká wá fẹ̀yìn rìn dé sẹ́yìn. Ẹni tá a yin ni á yin ni, ẹni tí ò ní yin ni ò ní yin ni, ẹni tá a ní kí ló ń sọ ò ní sọ. Ṣùgbọ́n mo bẹ̀ ẹ́ lówùúrọ̀ yìí, gbọ́ ohun táláyọ̀ká ń sọ. Ẹ má jẹ́ ká sáré tírélà ká kọlu kẹ̀kẹ́. Àlejò lówó, ẹ ńgbà tó bá dé wa lálejò, ẹ jẹ́ ká lò ó bó ṣe yẹ ká lò ó.
Ẹ má jẹ́ ká wago aláago ṣiṣẹ́. Ó kù níbọn ń ró, àní rí jù báyìí lọ. Àyọ̀ká ni ọmọ Ajídára. Àrà tí mo tún gbé wá lónìí, ẹ bá mi dì í mú. Á yẹ wá, ayé wa á tòrò gbomi àfòwúrọ̀ pọn. Ìyókù tún dòwúrọ̀ ọ̀la nígbà tá a ó tún pàdé lórí ètò yìí. Ire o,